Ó jẹ́ ohun tó yà mí lẹ́nu nígbà tí mo wo The Crown Prince Part 2. Ah, téèyàn bá bímọ kó tọ́ o. Ohun alákọ̀ọ́kọ́, ẹ̀kọ́ alákọ̀ọ́kọ́ tí mo rí kọ́ ń bẹ̀ ni pé nígbà míì ó lè rò pé ò ní nílò àwọn èèyàn, àbí ó lè rò pé ò ní nílò àwọn set àwọn èèyàn kan bí à ń torí ipò tó wà, agbára tó wà lọ́wọ́ rẹ̀, owó tó wà lọ́wọ́ rẹ̀, àwọn tí wọ́n bá jókòó ní time gbà yẹn. Àmọ́ table léyìí tó jẹ́ pé àwọn tó rò pé ò nídìí yẹn, àwọn ló máa wá nídìí jù. Ah, ọmọọba tí ń ṣe apá kò mọ̀ pé òun lè nílò ẹ̀gbọ́n òun obìnrin láyé, kò mọ̀ pé òun lè nílò rẹ̀, kò mọ̀ pé òun lè nílò ọkọ ẹ̀gbọ́n òun obìnrin láyé, àwọn tó ti fìyà jẹ, tó ti torment, tó ti dààmú wọn, fòòró wọn náà ààfin. Kò mọ̀ pé òun lè nílò àwọn ìjòyè tí ń ṣe Mr. Latin àti gbogbo àwọn ìjòyè, kò mọ̀ pé òun lè nílò wọn, ó ti sọ̀rọ̀ sí wọn, ó ti rí wọn fín. Kò mọ̀ pé òun lè nílò adífá ìlú, ẹni tó ń fi ọba jẹ ní ìlú, ẹni tó máa ń dífá pé ṣé ká fọba sórí oyè tí ń ṣe bàbá Kọ́lé Oṣó. Gbogbo àwọn people yìí ló wá lọ ń fẹnu gbolẹ̀ lọ́dọ̀ wọn, ló wá lọ ń bẹ̀. Kò mọ̀ pé òun lè nílò gbogbo àwọn tó ń ṣiṣẹ́ nu ọgbà nítorí ọmọ olówó ló jẹ́, ọmọ olókìkí, ọmọ èèyàn ńlá, òdìdí ọmọ ọba ìlú ló jẹ́. Kò mọ̀ pé òun lè nílò wọn. Àmọ́ ìkankan ṣẹlẹ̀ tó mú nílò gbogbo àwọn people yìí. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ipò tó bá wùn kó bára rẹ̀, má wò pé o lè nílò èèyàn kan o. Má tẹ ojú àgbà mọ́lẹ̀. Má fi ọ̀rọ̀ tó o ní, má fi gbomijé lójú ẹlòmíì. Má fi ipò tó o ní, má fi rẹ́ ẹnikẹ́ni jẹ. Ó lè rò pé o ò ní nílò wọn lénìí. Ah, kó lọ padà nílò wọn lọ́la o. Ẹ wo part 3 The Crown Prince. Ṣé kí wọ́n gbé ọba fún apá ni, ní tí ń ṣe ọmọ ọba, tàbí kó má gbé ọba fún un? Torí ó dàbí pé ó ṣì ń fi wà pamọ́ ni, kò tí ì gbé wà rẹ̀ hàn. Ah, ọmọ ẹ̀rọ ọgbọ́n kan nínú fíìmù yìí o.